Èmi á dúpẹ́ oore àná, oore òní, oore ọ̀la, oore ojoojúmọ́. Èmi á dúpẹ́ oore àná, oore òní, oore ọ̀la, oore ìgbà gbogbo. Èmi máa dúpẹ́ oore àná, oore òní, oore ọ̀la, oore ojoojúmọ́. Èmi máa dúpẹ́ oore àná, oore òní, oore ọ̀la, oore ìgbà gbogbo. Ó ṣá pòrópòrò lónìí o, ó ṣá paríparí lónìí, ó ṣá kérékéré lónìí. Láàárọ̀ kùtù ọjọ́ Sunday, ó latọ́bọ́gí, ó fa látàdá ní ẹ mọ̀ kú ojúmọ́ o. Ẹ kú ojúmọ́ níbi tẹ́ ẹ ti ń wò mí lónìí, ẹ kú ojúmọ́ níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi lónìí o. Ẹ káàárọ̀ o, ẹ̀yin tó yẹ pé bóyá àárọ̀ kùtù lẹ́wà, ẹ̀yin tó yẹ pọ̀sán lẹ́wà, ẹ káàsán, ẹ̀yin tó yẹ wà ní ìyálẹ̀ta, ẹ kú ìyálẹ̀ta o. Ẹ̀yin tó yẹ pòru lẹ́wà, ẹ kú òru, àbí bó lọ́ọ́ ṣe kíyàn lóru. Ẹ kú ojúmọ́ orí ètò wa, ètò yín, Ìyìn Àjímúná, Ìyìn Àjímúná, Early Praise. Orí ètò náà la wà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Early Praise lètò tó ń datẹ́gùn láàmú o. Lónìí ọjọ́ Sunday, ọjọ́ 23 oṣù kẹsàn-án ọdún 2018. Àmọ̀tún dúpẹ́ lọ́wọ́ àbágọ́ọ̀dù tó tún jẹ́ á rí ọ̀sẹ̀ tuntun. Ẹ́ àtúntì rí ọ̀sẹ̀ tuntun, àtúntì rọ́jọ́ tuntun. Ẹ kú ojúmọ́. Tí ẹ bá ń gbọ́ kìíní kan tó ń dún wìrìwìrì, tó ń dún lábẹ́nú, ẹ mọ́ yà sọ́tún, ẹ mọ́ yà sósì o. Ilé Pásọ Fẹ́mi Fẹ́ndà, Pásọ Fẹ́mi Fẹ́ndà, Pásọ Fẹ́mi Gìtá, òun ló ń já wáyà fún wa tẹ́ ń gbọ́. Ẹ ẹ ẹ ẹ ẹ à ó ṣe kí ni? Ó ṣàpòrópòrò. Mo lọ́nà àtà ọ̀nà ọ̀tọ̀ ọ̀nà ọ̀tọ̀ mo gbà wọlé láàárọ̀ yìí. Bó bá ṣe wù mí mo ṣe ń wọlé anyhow.
Mo ráwọn èèyàn wa, wọ́n ti wọlé bíbà. Mo ń bọ̀ náà wọ́n èdè ẹ jẹ́ gbọ́ àsọfẹ́dà díẹ̀ sí náà. Ah, bàbá tíá Roland Ọláníyan, màmá ní Boski, Boski Popo, Boski Popo, àwọn máyọ̀wá ọjọ́ ọmọ, ẹ mọ̀ kó àbọ̀ sórí ètò. Wọ́n ní hello, happy Sunday, wishing you best birthday party this weekend. Ah, ẹ ti tú nǹkan tó ń dúnú rédíò jáde. Mo ní weekend yìí ni o, Saturday ọ̀sẹ̀ yìí, Saturday ọ̀sẹ̀ yìí ó máa ṣẹlẹ̀ ní People Encourage People pep. Ẹ bàbá ló ń táṣọjọ́ bí mẹ́ ee, gbogbo yín la pè é. A ti bẹ̀rẹ̀ announcement látòní náà nìyẹn. Mo ti ní odidi ọ̀sẹ̀ kan máa fi ṣe announcement ẹ̀ lórí rédíò wa. Ẹ̀yin ó lẹ̀ ń gbọ́ yẹn o. Tó bá dijọ́ Sátidé, Sátidé on the 29th, bàbá ló ń táṣọjọ́ bí. Tony A Maku, Tony A Maku, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Early praise rèé o, ìyìn àjímúná, níbi tá a ti máa ń dúpẹ́ lọ́wọ́ bàbá gọ́ọ̀dù, tá a ti máa ń dákì bàbá gọ́ọ̀dù. Ẹ ṣé Roland Ọláníyan, ẹ̀yin la kọ́kọ́ lórí ètò lónìí. Ó ṣàpòrípòrí o. Special birthday present rèé o látọ̀dọ̀ Boski, Boski Popo, ẹ kú àbọ̀ sórí ètò. Bàbá ló ta yín náà rèé o. Mo ní mo dé wẹ́rẹ́ bí èjì alẹ́, yes. Mo dé kùtùkùtù bí èjì ìyálẹ̀ta. Mo dé ẹ̀jẹ̀ kẹ́ tó bá fẹ́ roko kó lọ́ mọ́ roko o. Mo dé ẹ̀jẹ̀ kẹ́ tó bá fẹ́ yẹ̀nà mọ́ yẹ̀nà. Ẹ tó fẹ́ mọ́ wa mọ́tò, ẹ̀jọ́ mọ́ wa mọ́tò. Ẹ̀yin tẹ̀ múra ṣọ́ọ̀ṣì, mo dé, ẹ máa múra. Ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa náà, ẹ máa gbọ́ wa lọ. Abíọ́dún dúró sí mi, Abíọ́dún dúró sí mi. Wọ́n ní hello morning, ẹ kú àbọ̀ sórí ètò Early Praise rèé láti Dayọ̀ Agboola Radio TV. Ẹ lè mí sí ẹ̀. Mo ní lórí ètò lónìí, celebration ni. Tó bá dijọ́ Sátidé, bàbá ló tá aṣọjọ́ bí. Ẹ̀yin tẹ̀ bá lè wá bẹ̀, ẹ máa máa wò wá lórí live ni throughout láti bẹ̀rẹ̀ ètò títí di parí ètò. Ẹ̀yin tẹ̀ bá lè wá, ẹ bẹ́ẹ̀ bá lè wá, mo wà pé ẹ lè send ss yín àbí ẹ lo drone, ẹ send ẹ, ó máa dé bí. Ẹyọ̀ ẹyọ̀, Jésù Olúwa jọba óre. Pásítọ̀ Fẹ́mi Fẹ́ndà, gbóhùn sókè. Ta ló dàbí Ọlọ́run mi? Kò sí o, bí Ọlọ́run mi kò sí o. Ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ọlọ́run mi? Kò sí o. Báwo ògùn tó yìnbó, báwo ògùn tó yìnbó, àbúrò mi látàyè ìwó kọ́ọ̀mù, àbúrò mi látàyè alálùmọ́lẹ̀, ẹ mà kú àbọ̀ sórí ètò. Báwo ògùn tó yìnbó, God bless you, my lovely brother. Hey, love you, buddy. Ẹ kú àbọ̀. You are right on Dayo Agboola Radio TV. Yes, the program going on is Early Praise, Early Praise, where we give thanks and praises unto God. Yes. If you look at everything today, today being Sunday, we're asking God for His faithfulness, for His favor upon us. Yes, that's why we're here. And on this program, you have time to use your mouth to pray. Fẹ́nu ẹ gbàdúrà fún ara ẹ. Yes, but now we are giving thanks. Ó yẹ ká dúpẹ́. Ó yẹ ká dúpẹ́ sẹ́. Ó yẹ ká dúpẹ́. Ó yẹ ká dúpẹ́. Ó yẹ ká dúpẹ́. Ó yẹ ká dúpẹ́. Yìnyín bọ́ l'Amẹ́ríkà.
Òtútù mú tornado, tornado kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́. Ó yẹ ká dúpẹ́ o, ó yẹ ká dúpẹ́. Yìnyín bọ́, òtútù mú, tornado gbé wa lọ. Àwọn òrírò ẹ̀rí lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n ó ṣẹlẹ̀ l'Amẹ́ríkà, ó yẹ ká dúpẹ́ náà ni. Bàbá tíá alága Pásítọ̀ Akérèdọ́lù Emmanuel, mo mọ̀ rí yín, ẹ kú àbọ̀ sà. Bàbá tíá, ẹ kú àbọ̀, ṣálàbí àlẹ́wà, ẹ káàbọ̀ sórí ètò. Good morning, sir, happy Sunday. Wọ́n ní happy Sunday to all my people in CAC Salvation Center, Baltimore. Bẹ́ẹ̀ ni o, bàbá tí alága àwọn náà kí wa yẹn, bàbá tiwa Akérèdọ́lù Emmanuel. Wọ́n ní ká kí gbogbo àwọn ọmọ CAC Salvation. Ó dùn mí pé bàbá wa ò ní sí lórí ètò ní wọ́n ní wá síbẹ̀ de bàbá ló ń ta ní Saturday yìí. Ọmọyẹlé Sowore wọlé o, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó múra lọ́wọ́lọ́wọ́. Welcome to the show, Mr. President. Nice seeing you. Welcome to the show. I hope you are back in America. Yes, my birthday is on Saturday, so if you can grace the occasion. Ẹ kú àbọ̀, bàbá wa Ọmọyẹlé Sowore, Ọmọyẹlé Sowore, ẹ̀yin ààrẹ ọ̀dọ́ tó fẹ́ jẹ lórílẹ̀‐èdè Nàìjíríà nù. Bó o ní bó o lè tòdìbò ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ṣé kò sí gómìnà ní AAC ní? Kò sí gómìnà lọ́sùn State fún AAC? Hey, when you are back in America, let us know. We need to see you, buddy. Yes. Ààrẹ wa nu, wọ́n ti ní agbọ́dọ̀ síbẹ̀, ẹ̀jẹ̀ agbọ́dọ̀ síbẹ̀. Àwọn tó ti ń rule wa láti gbà kan tó bí wa láti 50 years ago, wọ́n ní ẹjẹ́ máa lọ, àbí kí ló dé? Mo ní bàbá ló ń tàṣọjọ́ bí lọ́jọ́ Saturday o. Gbogbo ẹ̀yin tí ẹ bá lè make ẹ̀, ẹ wá. Ẹ̀yin tí ẹ bá lè make ẹ̀, ẹ máa wò wá live and direct lórí àwọn pages wa. Ẹ máa máa gbọ́ lórí rédíò wa live and direct ní o. A máa stream ẹ̀. Òyìnbó ṣàyédẹ̀rọ̀. Roslyn Ṣẹwà, Roslyn Ṣẹwà, ẹ mọ̀ kú àbọ̀ lórí ètò. Ọmọ Ògbómọ̀ṣọ́ tó máa ń bú ọmọ Èkìtì, wọ́n sọ fún yín pé Èkìtì lọ́kọ̀ Ògbómọ̀ṣọ́ ni, bẹ́kìtì ṣe jọ́kọ̀ Ìbàdàn. Ó yẹ ká sọ fún yín pé Èkìtì náà lọ́kọ̀ Ògbómọ̀ṣọ́. Ẹ wàá máa bú Èkìtì, ẹ sọ́ra yín o. Roslyn Ṣẹwà, ẹ kú ojúmọ́. Mo já sáìsì yín ni mo fi sí ẹ̀yẹ́ ni. Ẹ mọ́ sálọ, ẹ mọ́ sálọ, ẹ mọ́ sálọ. Bàbá tí Akérèdọ́lù Emmanuel ó, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ wò ó, bàbá tí alága ìkan mo máa ń sọnù, wọ́n gbé èèyàn ránṣẹ́ láti Nàìjíríà, wọ́n rán yàn wá láti Nàìjíríà. Wọ́n ní, "My wife will attend your birthday on Saturday." Ṣe tìrí báwọn? Mo lọ dójú ẹ̀ lónìí. Saturday yìí máa kọjá bí kíáfù. Mo sọ pé mo ní announcement tẹ́lẹ̀, ṣùgbọ́n Roland Boski ló kọ́kọ́ bẹ̀rẹ̀ announcement yẹn. Ẹ bàbá tíá, wọ́n ní, "My wife will attend your birthday on Saturday." Mummy máa torí mi wá láti Nàìjíríà, wọ́n ń bọ̀ l'Amẹ́ríkà. Ẹ rí, mo ló kọjá bẹ́ẹ̀. Ó pẹ́ tá a ti ń bá yẹn jẹ birthday tiwọn, ẹ wá jẹ tiwa náà, ẹ mọ̀ bọ̀. Ó pẹ́ tá a ti bá yẹn ṣọjọ́ bí ẹ, àwa náà ó ṣe tiwa, ṣe tiwa. Ẹ ẹ ẹ ẹ wò ó. Mr. Ọmọyẹlé Sowore, Mr President, ẹ kàn sí mi lẹ́yìn ètò alọ́rọ̀ tá a fẹ́ bá yín sọ sí. Ẹ gbọ́, Mr. Ọmọwọlé Sowore, ẹ àríyín, àríyín, àríyín. Roslyn Ṣẹwà mọ̀lẹ́yìn náà. Ẹ wo Fẹ́mi Fẹ́ndà ló ti ń datẹ́gùn rí o. Bàbá onígìtá rèé, pásítọ̀ gìtá. Téèyàn bá di gìtá, pásítọ̀ ya támọ́ gìtá. Ẹ̀rí omi àrò lóní méje méje, omi àrò lóní mẹ́ta mẹ́ta, omi àrò lóní mẹ́rin mẹ́rin, 1, 2, 3, 4, lóní méje, 1, 2, 3, 4, 1, 2, 3, 4. Ìwọ ni mo wá fi fún Ọlọ́run mi tó gbé níbi gíga. Ìwọ ni mo wá gbéga. Ṣùgbọ́n ìwọ ni mo wá gbéga. Ìwọ ni mo wá fi fún Ọlọ́run mi tó gbé níbi gíga. Ìwọ ni mo wá gbéga. Ó yá, ẹni pé ẹ bá mi gbé Jésù yìí ga. Ẹ bá mi gbé Jésù yìí ga. Alágbára, ó ṣe o bàbá. Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu pé abala tá a wà yìí láti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo tó ti ṣe fún wa lọ́sẹ̀ tó kọjá. Abala tá a wà yìí láti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ti ṣe fún wa láàárọ̀ yìí. Abala tá a wà yìí láti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ti ṣe fún wa lóṣù tá ń lò lọ́wọ́ yìí. Abala tá a wà yìí láti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ti ṣe fún wa láti bẹ̀rẹ̀ ọdún yìí. Yes, tó bá ti ń di láìpẹ́, a máa wo abala lẹ́tí máa lè tọrọ ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Abala tá a pè ní fàdúrà kọrin, tó yẹ pé bólórin báyìí ń kọ́, ìwọ náà máa kọ́ tẹ̀lé, báyìí máa ń gba rere lọ́wọ́ Ọlọ́run. Ee, Abigail Kálẹ́jà, Abigail Kálẹ́jà, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ wo, kó tó di pé awọ abami ètò lọ kú jáde rẹ, ẹ̀yẹ́ sáré lọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò wa ẹ, torí pé ibi tá a ti ń ráwọn kọ́bọ̀kọ́bọ̀ tá a fi transmit náà nu. Àwọn tó bá gbéṣẹ́ fáwọn diamond, àwọn bàbá ló ń ta, àwọn náà láfi ń sanwó ná. Ẹ má bínú oje, àárín kan mí ìnáwó ni o. Ẹ jẹ́ dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò wa ká tó tún mọ̀ gbọ́ ìyókù orin lọ. Ó dà.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ everywhere o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bàbá ló ń ta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV.
Àti ní Baltimore, Maryland.
Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production,
Babalonta Studio is the best.
For sound and quality production,
Babalonta Studio is the best. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
What your prayers cannot do, praises does it better. So join me to praise the Most High God every Sunday morning on Dayo Agboola Radio TV, Baltimore, Maryland, USA at 7 a.m. American time. Telephone +1 443 760 8578. The reason of our living is to praise God.
Jésù máa ṣe o.
Ẹ fi ọpẹ́ Fún Olúwa, nítorí tí ó ṣe tí àánú rẹ̀ dúró láé. Ọlọ́run ò dá ènìyàn lásán bí kò ṣe láti máa gbé orúkọ rẹ̀ ga. Ẹ jẹ́ ká darapọ̀ pẹ̀lú Dayọ̀ Agboola lórí ètò Ìyìn Òwúrọ̀ tó máa ń wáyé ní gbogbo ọjọ́ Àìkú níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, agogo 7 òwúrọ̀ nílùú Amẹ́ríkà. Ẹ pè Dayọ̀ Agboola sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +1 443 760 8578.
Bó ṣe jẹ́ gan lẹ́gbọ́n yẹn, orí ètò wa èèyàn àjímúná early praise la wà yẹn o. Ẹ wo ohun tádùúrà wa ò lè gbà, ìyìn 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 àtọpẹ́ lọ́wọ́ bàbá God la máa ń gbà á. Ọjọ́ tá a ti ń jẹ chicken, ọjọ́ tá a ti ń jẹ ẹran ìgbẹ́, ògúnfe, turkey, ẹja odò, wọn mọ̀ tán. Ọ̀pọ̀ wa ti pé 50, ọ̀pọ̀ wa pé 60, ọ̀pọ̀ wa pé 70. Ojoojúmọ́ là ń jẹun. Ẹ wo gbogbo ẹ máa dúró ẹran tá ti jẹ, ẹ máa dúró àwọn ẹ̀mí ẹja tó ti sọnù, ẹ máa àwọn crayfish tẹ́ ti jẹ torí tiyín tán ti kú dànù. Ẹ ṣé, ẹ ṣé bàbá. Èmi Dayọ̀ Agboola, bàbá ló ń ta, mò ń dúpẹ́. Let's go there, gòkè.
Ìgbà tí mo rọ́wọ́ yín nínú ayé tá a wà yìí, iṣẹ́ yín ga.
Iṣẹ́ yín ga, bàbá God. Àlẹ́ ṣe.
Bàbá orí iṣẹ́ yín.
Oríṣẹ́ yín.
Nínú àwọn ojú ọ̀run.
Nínú àwọn ojú ọ̀run. Agbára yín ga.
Sọ pé ẹ ṣe
Kò lẹ́ ṣe gan.
Bá ò tiẹ̀ rójú yín.
Gbà lójú yín.
Àríṣẹ́ tẹ̀ ń ṣe.
Àríṣẹ́ tẹ̀ ń ṣe, bàbá God.
Orúkọ yín ga.
Orúkọ yín ga.
Sọ pé ẹ Àwọn iṣẹ́ tẹ̀ ń ṣe sà.
Mo sọ pé ẹ ṣe gan ni. Ọgbọ́n orí wa Ibi ọjọ́ tí ń yọ.
ò gbé bàbá. Kò sẹ́ni tó lè mọ̀ bẹ́ẹ̀. Ọjọ́ ta ti ń jẹ chicken, ọjọ́ ta ti ń jẹ ẹran ìgbẹ́, ògúnfe, turkey, ẹja odò. Kò máa tán
níṣe ló pọ̀ sí o.
So much of God's blessings in this world we are living, and that is why I love to sing. Ẹ ṣé gan ni. And so much of His kindness, and so much of His love, and that's why I love to sing. Ẹ ṣé gan ni. Ẹ ṣé, ẹ ṣé bàbá. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé bàbá. Ẹ ṣé èmi ọmọ rẹ ló ń dúpẹ́.
Ó sọ pé ẹ Ẹ ṣé, ẹ ṣé bàbá.
ṣé gan ni.
Ẹ ṣé rántí
gbogbo wa. Ẹ ṣé èmi ọmọ rẹ mọ̀ pẹ́ wá. Ṣé mo tó mọ̀ yọ? Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé bàbá. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé bàbá. Ẹ ṣé èmi ọmọ rẹ ló ń dúpẹ́.
Àsìkò ọpẹ́ yẹn rèé o. Agbádá ọpẹ́ tèmi rèé. Agbádá ọpẹ́ tèmi rèé. Ẹ̀rí fìlà ọpẹ́, gíláàsì ọpẹ́, ìlẹ̀kẹ̀ ọpẹ́. Adékọ́lá Ọ̀jẹ̀dàpọ̀, mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò wa. Èèyàn àjímúná rèé o, early praise láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ lè mí sí ẹ má kú ọmọ ẹ. Mo rí bẹ́ẹ̀ ṣe wọlé. Ẹ kú àbọ̀, you are well well welcome. Lórí ọpẹ́ kóró lẹ́nu wa, àforin kí la máa jẹ lónìí? Ẹ gbọ́, kí la máa jẹ lọ́la? Ah!
Kí ló dé náà? Láfíà aláìmoore. Àwọn pariwo ọjọ́ òní, àwa ń retí ọjọ́ ọ̀la. Kí ló dé náà? Kò sí tó tẹ́ wa lọ́rùn rí. Àfi ká pariwo káàkiri. Bọ́lọ́run ṣe kankan fún wa. Òṣùpá yọ lókè, òòrùn tàn sílẹ̀, òjò ń rọ̀ sílẹ̀. Èyí tó bá jù bẹ́ẹ̀ lọ.
Ewu ń bẹ lọ́tún.
Ìjì ń jà lósì, ọba ń fò kiri o. Kò dẹ̀ sún sáká mi wá. And that is why I sing there is none like Jehovah. There is none like him. So kind and so loving.
Kí wá ló ṣe wá tà ní dúpẹ́?
Worthy of my praise.
A lọ sí yàrá wa sùn, a jí láyọ̀ àtàláfíà. Kí ló ṣe wá tà ní dúpẹ́? A jẹun, wọn gbé wa lọ sílé ìwòsàn. Kí ló dé tà ní dúpẹ́? Ẹ jẹ́ á dúpẹ́. Kí ló dé tà ń complain pọ́lọ́hun ò ṣe nǹkan kan fún wa? Pa àgbélé ayé lásán, ẹ wò ó. Mo rèé rẹran lánàá, ẹ̀rù bà mí. Mo lọ síbi tó ti rèé rẹran lánàá. Àwọn cow, adìyẹ, ram, goat, turkey, àwo. Mo lọ sóko ní o, oko.
Tí ẹ bá rí bọ́n ṣe ń pa àwọn adìyẹ tí wọ́n mọ̀ páwọn tiẹ̀ máa kú, àwọn ẹran tí wọ́n mọ̀ páwọn máa kú, tí mi ń jẹun lọ́wọ́ náà mú pé ìwọ ni nọ́mbà 20, ìwọ ló máa kú, wọ́n ti fi nọ́mbà sí wọn lára. Yìí ló yẹ yà mí lẹ́nu jù. Ọkùnrin kan ti ń kọjá lọ lára àwọn tó pa àwọn adìyẹ tó pa pẹ́pẹ́yẹ, ó kàn ń kọjá lọ, ó kàn mú kí n mú pẹ́pẹ́yẹ dání, ó kàn wò pé pẹ́pẹ́yẹ ilé ó yẹ kí wọ́n kú o. Bóyá fi àwọ̀ gbénu ló ní ṣé mo fẹ́ rà? Mo ní à mi ò sọ pé mo fẹ́ rà. Ó kàn kí pẹ́pẹ́yẹ mọ́lẹ̀, ó dẹ̀ ní mo fẹ́ rà. Ó ní tí mi ò bá rà, ẹlòmíì ara. Ó dẹ̀ kí ọ̀bẹ sí lọ́rùn, ó dẹ̀ gé pẹ́pẹ́yẹ tó yẹ ti wò pé òun gbádùn ayé òun lọ. Tẹ̀ má máa dúró ẹran, máa dúró kan náà pa. Ọlọ́run dẹ́ ẹ sí ò wá lè dúpẹ́. À bàbá, mo dúpẹ́ tèmi o, mo dúpẹ́ tèmi. Adékọ́lá Ọ̀jẹ̀dàpọ̀, wọ́n ní long may you continue to wear your agbádá ọpẹ́, amen. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, God bless you. Wọ́n ní your agbádá ọpẹ́, ẹ ṣeun. Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní good morning and happy Sunday, sir. Ẹ ṣé o. Andrew Bankole, Andrew Bankole, àbúrò mi ọ̀wọ́n láti India, ẹ mọ̀ kú àbọ̀. Andrew, báwo ni? Báwo ni? How is India? Ah, ẹ mọ̀ kú àbọ̀. Àbẹ́sù àlọ́hùn ṣáàtì India náà lẹ́bí ń lí pẹ̀lú wa. Thank you very much for joining us. Thank you for joining us on this program. Thank you, thank you, God bless you. Hey, Adékọ́lá Ọ̀jẹ̀dàpọ̀, wọ́n ní mo dúpẹ́ o. Wọ́n ní also your fìlà glass ìlẹ̀kẹ̀ ọpẹ́. Ẹ ṣeun, ẹ ṣeun. Aṣọ ọpẹ́ Òdùmọ̀rẹ́ onígbà lọ́rùn wa o. Adéníkẹ́ Ajíbádé Abóríṣàdé, Adéníkẹ́ Ajíbádé Abóríṣàdé, mo rí yín, ẹ kú àbọ̀. Ìyàwó ọlọ́jọ́ bí àná. Ee, Ruth Ọlẹ́dẹ̀ Adéjùmọ̀, wọ́n ní Andrew Bankole is watching from India. Mo rí, mo rí. Ọ̀rọ̀ tèmi ti dayọ̀, ọ̀rọ̀ ti yín kọ́? Ọlọ́run níṣẹ́ wá ní ẹ́búrẹ́bọ̀ ẹ́búrẹ́bọ̀ tó máa wound. Ẹ nídìí ẹ́búrẹ́bọ̀ ẹ́búrẹ́bọ̀ tó máa wound o. Mo ní lọ́jọ́ Sátidé eléyìí tá a fẹ́ mú yìí, Sátidé inú ọ̀sẹ̀ yìí, ọjọ́ ìbí baba ló ń ta ni o. Ẹ pàdé wa ní People Encourage People. Ẹ̀yin tẹ̀ wá ń Baltimore, ẹ̀yin tó yẹ pé outside Baltimore lẹ ti ń bọ̀, hòtẹ́ẹ̀lì wà tòsí o, hotel reservation wà lóríṣiríṣi ńbẹ̀. Ẹ gbọ́dọ̀ mí sí ẹ̀. Ẹ jẹ́ máa dúpẹ́ lọ́wọ́ bàbá God, bàbá tó dá wa sí, tó ṣojú ẹ̀ tó mọ́lẹ̀ sí wa lára.
Ọ̀pọ̀ ènìyàn ló ń bẹ láyé. Wọ́n wojú Olúwa bí àná lọ́jọ́ sí. Pẹ̀lú ìgbàgbọ́ Olúwa dá wọn lóhùn.
Ó dá mi lójú pọ̀rọ̀ mi ti dayọ̀ o. Ó dá mi lójú pọ̀rọ̀ mi ti dayọ̀ o. Kò sóhun tó lè tó ṣòro Olúwa. Kò sóhun tó lè tólúwa kò lè sọ dẹ̀rọ̀. Ó dá mi lójú pọ̀rọ̀ mi ti dayọ̀. Mo ní ọ̀pọ̀lọpọ̀ ọdún ẹ̀yin èèyàn ẹ mọ̀ jẹ lọ sí jẹ lọ sí, wọn lè ṣe mọ́kọrin kán fa yọ̀ sí, kán fi dayọ̀ sí. Ọ̀rọ̀ mi ti dayọ̀ látọ̀dọ̀ rẹ̀ pé mò ń jẹ́ Dayọ̀ Agboola owó ní kókó ni àwọn orúkọ tó dáa tó dáa tó dáa báwọn. Ó láti ó dá mi lójú pé ọ̀rọ̀ mi ti dayọ̀. Dayọ̀ kan là ń gbọ́ yìí o. Alhaji Sheriff, Alhaji Taiwo, mo kí yín o. Wọ́n ní happy Sunday, more blessings. Ẹ ṣé, God bless you. Adékọ́lá Ọ̀jẹ̀dàpọ̀, wọ́n ní this coming Saturday is actually my birthday. Ẹ ó yẹ ẹ mọ̀ bọ́ kájọ celebrate ẹ̀ pọ̀, kájọ pọ̀ jìgìjìgì. Délé Thomas Alóyin lóhùn, Alóyin lóhùn one of Houston, Texas, òun ló ń bọ̀ wá dálẹ̀. A máa gbó jìgìjìgì ní ẹ̀yìn. Yes, a máa gbó jìgìjìgì, a máa da sí asọ́nà lọ́rùn. Ẹ jẹ́ wojú ọpẹ́ yín, ẹ wọ bàtà ọpẹ́ yín wá o, ẹ wọ fìlà ọpẹ́ yín, ẹ wọ agbádá ọpẹ́ yín. Mo ní ọkùnrin fìlà gold ni o, obìnrin gèlè gold. Ẹ jẹ́ pàdé mbẹ̀ lórí aṣọ tó bá ti wù yín. Let's go there. Eh? Eh?
Òbéèrè ó ló dá mi lójú pọ́rọ̀ tèmi ti dayọ̀. Ẹ má jẹ́ lọ sí jẹ̀lọ̀ sí o, ẹ̀yin náà forúkọ yín sí. Ìwọ tó bá jẹ́ Láìdé, sọ pé ó dá ọ lójú pọ́rọ̀ rẹ ti Láìdé. Ìwọ tó ń jẹ́ Dékọ́lá, sọ pé ó dá ọ lójú pọ́rọ̀ rẹ ti Dékọ́lá. Ìwọ tó yọ pé Níkẹ́ ló ń jẹ́, sọ pé ó dá ọ lójú pọ́rọ̀ rẹ ti dé Níkẹ́. Ìwọ tó dẹ̀ ń jẹ́ Lájì, sọ pé ó dá ọ lójú pọ́rọ̀ rẹ ti Lájì. Ó dá mi lójú pọ́rọ̀ tèmi ti dayọ̀. Ẹ́ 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 èmi náà kọ́ wọ́n wo kọ̀ǹgá tó sọ mí. Èmi náà wá fi owó ní kókó sí i, àbí bó lẹ ṣe rí sí? Ẹ ṣe, Chief Commander Ebenezer Obey. Mo ní lọ́wọ́lọ́wọ́ yìí, Káyọ̀dé Sam Fáṣọlá, Káyọ̀dé Sam Fáṣọlá, àwòfúnṣọ́ Adéolú, mo rí yín o, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. Ẹ̀kú òde New York àná, ó ṣe kí ni bí Atlanta tiẹ̀ ni mo rí yín. I was following you. Ẹ̀kú àbọ̀, ó ṣàpàràpàrà. Mo ní Sátidé yìí ní Baltimore àgbàlejò. Sátidé ní bàbá ló ń ta ìṣọjọ́ bí. Gbogbo ẹ̀yin ti Hyattsville, gbogbo ẹ̀yin ti Glendale, gbogbo yín là ń pè, ẹ kú àbọ̀. Káyọ̀dé Sam Fáṣọlá, ẹ kú àbọ̀ sórí ètò. Mo ní lọ́wọ́lọ́wọ́ yìí, onímọ̀ ẹ já sí, onímọ̀ ẹ já sí, orin tó ṣàforíporì ni. Ẹ ṣé, bàbá wa Káyọ̀dé Sam Fáṣọlá. Wọ́n ní, "Bàbá, we see you on Saturday." Mo jẹ́rìí yín, mo jẹ́rìí yín, ẹ̀ bàjẹ́ rí. Ẹ̀ ní mo rí ní Atlanta lánàá. Ẹ̀yìn àbó wa ti bọ́ tí wọ́n ti máa jẹ́. Ẹ gbọ́dọ̀ gbórí wọlé. Àwọn awo aláyùbá nìyẹn, àwọn awo aláyùbá ni. Wọ́n ní ìbáyé pé bóyá mo ti pe olórin, wọ́n láwọn fẹ́ gbé àyùbá wá, àyùbá làwọn fẹ́ kó wá kọrin. Mo ní mo ti gba Délé Thomas alóyin lóhùn, mo ti gba Délé Thomas, awo tèmi láti Nàìjíríà, awo tèmi láti Ìbàdàn, alóyin lóhùn, one of Houston, Texas. Mo lóun ló bọ̀ wá gbó jìgìjìgì. Wọ́n ní òkè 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 òkè, wọn ò bá gbé àyùbá wá. Ẹgbọ́n eléyìí kò lè tó yẹn, kò tí ì lè tó bẹ́ẹ̀. Ó lè, let's go there. Bí mo ṣe fẹ̀gbẹ́ yín bàbá òmí o, bí mo ṣe fẹ̀gbẹ́ yín, orúkọ Jésù lẹ́nu olùdóyìn lọ. Òmí náà, bí mo ṣe fẹ̀gbẹ́ yín bàbá òmí o, bí mo ṣe fẹ̀gbẹ́ yín, orúkọ Jésù lẹ́nu olùdóyìn lọ. Ẹ ẹ aha
Kò lè tó yẹ o ọ̀rẹ́, kò lè tó yẹ o, tó bá ti yá òun ó pè ọ́ o. Kó wá bá mi jó ẹni, kó wá bá mi yọ̀ oore tí bàbá ṣe fún mi. Àrékè Ọlọ́run bàbá mo dúpẹ́. Ọlọ́run bàbá mo dúpẹ́. Bí a bá ṣe ní lóore, ọpẹ́ làá dúpẹ́. Ọlọ́run bàbá mo dúpẹ́.
Àbí èmi dúpẹ́ tèmi, gbogbo oore tí bàbá God ṣe fún mi ẹ̀, tí n bá dúpẹ́, mo jẹ baramóore jẹ ni. Mo dúpẹ́ ẹ́. Who am I? Ta ni mí tọ́lúwa fi dá mi sí?
Kò lè tó yẹ o ọ̀rẹ́, kò lè tó yẹ o, tó bá ti yá òun ó pè ọ́. Kó wá bá mi jó ẹni sẹ́, kó wá bá mi yọ̀ oore tí bàbá ṣe fún mi. Pàrẹ́gẹ́ oore tí Jésù ṣe láyé mi o. Pàrẹ́gẹ́ Ọlọ́run bàbá mo dúpẹ́. Ọlọ́run bàbá mo dúpẹ́. Bí a bá ṣe ní lóore, ọpẹ́ làá dú.
Ọlọ́run bàbá, mo dúpẹ́.
Ẹ ẹ a ẹ ẹ a. Lórí ètò Early Praise náà láwa o, ẹ má jòyà yín lẹ́nu. Ètò wa ìyìn àjímúná orí ẹ̀ láwa. Alhaji Sheriff, Alhaji Taiwo, wọ́n ní happy birthday in advance. Thank God for the day is blessed. Amen, amen. Ẹ̀rí àwọn Alhaji náà tún gbàdúrà fún mi. Alhaji méjì, Alhaji Sheriff, Alhaji Taiwo, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Lẹ́yìn náà bá lè wá kẹ́ ẹ yọjú o, tẹ́ ẹ bá lè wá, ẹ send cheque yín. Owó ní kókó ló sọ̀rọ̀ ẹ́.
Oore tí bàbá ṣe kò ṣe pamọ́ra. Bí mo ṣe ń fẹ̀gbẹ́ yìn bàbá. Bí mo ṣe ń fi
orúkọ bàbá.
Orúkọ Jésù
ló mórí mi wú jọ.
Oore tí bàbá ṣe kò ṣe pamọ́ra. Ẹni tó ti kú kò lè kọrin, kò lè jó. Kì í ṣe pé ṣe la fi ọwọ́ ṣe la wá ṣọpẹ́. Àwa dúpẹ́ bàbá, oore ẹ̀mí mímọ́ tí ẹ ní. Bàbá o, bàbá o, bàbá jẹ́ kí kúkú pa wá. Lásán, pàṣọ, sọ, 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 Aláyé ni ó máa yìn ọ́ bàbá.
Òrè ní pàṣọ.
Aláyé ni ó
Tẹ́ ẹ bá ráwọn kọrinkọrin, tí ẹ bá ráwọn kọrinkọrin tó tún mọ̀ nípa music, ẹ máa rí pé ó máa yàtọ̀. Wọ́n á fi tọ́ ní sọ́fà sí ẹ̀wà Ayébẹ́lẹ́ ńgbà tí ó ṣe tiẹ̀. Ó ní òun náà fi dòre mi bá sọ́ọ̀sì ló ti láàmì sọ́fà rè dòdòdò re mi. Ẹ gbọ̀n pé àwọn instrumentalist nìyẹn. Ẹ̀wà arákùnrin náà dòre mi bá sọ́ ẹ́. Bẹ́ẹ̀ bá ti ń gbọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gbọ́ bẹ́ẹ̀ lámáyá ní rárárárá rárárárá rárá. Bákan náà bẹ́ẹ̀ rí lágbájá ẹ̀ gbọ́n bẹ́ẹ̀, torí pé àwọn yẹn, àwọn kan fẹ́ dún bí instrument, wọ́n ti kọrin kọrin, wọ́n fẹ́ dún bí instrument. Ee, aláyè ni ó máa yìn ọ́ bàbá, ẹ tó ti kú ò lè yìn ọ́. Tó bá wù ẹ́, ọjọ́ bá yọ̀. Tó bá wù ẹ́ o,
kò bá wa jó. Ó lè jó kò ṣá máa mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ó lè jó kò ṣá máa mi fẹ́rẹ́fẹ́rẹ́. Àtẹ́wọ́ máa ró, àtẹ́wọ́ máa ró, àtẹ́wọ́ máa ró yáyá. Lásán, pàṣọ, sọ, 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 lórí ní pàṣọ. Aláyé ni ó máa yìn ọ́ bàbá. Aláyé ni ó máa yìn ọ́ ọmọ. Ẹni tó ti kú kò lè yìn ọ́. Aláyé ni ó máa yìn ọ́
bàbá.
Ẹni tó ti kú kò lè yìn ọ́. Aláyé ni ó máa yìn ọ́ bàbá. Ẹni tó ti kú kò lè yìn ọ́.
Ẹni tó ti kú ọ̀mọ̀lẹ́yìn bàbá kọ́ọ̀dù. Ẹ wò ó, ẹ wò ó, ẹ wò ó. Adébùkọ́lá Adéjùmọ̀ Ọláolúwa, mo mọ̀ rí yín, ẹ kú àbọ̀ sórí ètò wa o. Adébùkọ́lá Adéjùmọ̀ Ọláolúwa, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé, bó o ní ṣáàfíà lẹ́wà. Oore tí bàbá ṣe fún mi o, àrékè. Ẹ wípé Ọlọ́run bàbá mo dúpẹ́.
Ọlọ́run bàbá mo dúpẹ́. Bí a bá ṣe ní lóore, ọpẹ́ làádú. Ọlọ́run bàbá mo dúpẹ́.
Ee, pẹ́ńpẹ́ pẹ́ńpẹ́ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ́ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ́ pẹ́ńpẹ́ pẹ́ńpẹ́. Ee. Ó yá.
Kò lè tó yẹ o ọ̀rẹ́, kò lè tó yẹ o. Tó bá ti yá òun ó pè ọ́ o. Kó wá bá mi jó ẹni o. Kó wá bá mi yọ̀ oore tí bàbá ṣe láyé mi. Pàrẹ́ǹgẹ̀. Ọlọ́run bàbá mo dúpẹ́. Ọlọ́run bàbá mo dúpẹ́. Bí a bá ṣe ní lóore, ọpẹ́ làádú. Ọlọ́run bàbá mo dúpẹ́.
Ẹ wò, ẹ wò, ẹ wò, mo lórí yóò mo fẹ́ gbé sí ni, olójẹ́ ń dákẹ́, olójẹ́ ń gbélẹ̀, mo ní orí kò má ti wọlé, má ti wọlé, ṣé wọ́n wá jẹ́ bí orí ibò ni? Orí ibò mo fẹ́ gbé sí ni o. Onígbọ́n ibò. Ẹ ọ̀dà àwọn ògbé yẹn ṣùgbọ́n mo bínú. Orí ibò.
Mo fẹ́ jù sí wọn, èmi náà fẹ́ wọ́n kọ ní Ìgbò àkélékeyé àkélékeyé ló bá sá pamọ́. Adéwálé Ọlọ́lá, Adéwálé Ọlọ́lá, Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi kan láti UK, ẹ mọ̀ kú àbọ̀. Àwọn bàbá ló tánu o láti Ìbàdàn, láti Nàìjíríà, látàyè alálùmọ́lẹ̀. Bàbá tí mẹ́rin, ẹ kú àbọ̀ sórí ètò. Wọ́n ní prophet, ẹ kú iṣẹ́ o, pray for us. A máa gbàdúrà fún yín. Eli kàbíkàbí, a máa gbàdúrà fún yín. Ẹ kọ́kọ́ jẹ́ adúpẹ́ lọ́wọ́ bàbá God náà. Bó dá wa sí dàsìkò yìí, tá a bá ti kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀, á wá wo abala fàdúrà kọrin. Ẹnu rẹ ló máa fi gbà fúnra rẹ. Ẹnu ẹ ló máa fi gbà, ẹnu ẹni la fi kọ mẹ́jẹ. Àìfi jẹ́ ìgbọ̀nsẹ̀, àìfi rán ọmọ ẹni. Yẹ́sìkẹ́, yẹ́sìkẹ́, yẹ́sìkẹ́.
Láyé àtọ̀run kò má sọ lọ́rùn bí rẹ̀. Kò sọ́ba bí rẹ̀, kò sí bàbá bí rẹ̀, kò má sọ lọ́rùn bí rẹ̀. Tóbi, ọba ńlá, ọba tó ga. Tóbi, ọba tó ga. Tóbi, ọba ńlá, ọba tó ga. Tóbi, ọba tó ga.
Bínú bá ṣe rí lóbi yàn, bínú ṣe rí lóbi yàn. Mo ní mo wá pílẹ̀ oníbò, àdárábìnrin náà oníbò náà ní ọba ń kọ sáàrin rẹ̀. Ṣe é rí báwọn? Kálẹ̀ rí bóyá ń jó bí ẹ mọ̀ pé jó ibo mò ń jó ẹgbọ́n ń gbọ̀n. Gbúdúgbúdú gbúdúgbúdú gbúdúgbúdú. Ijó ibo nìyẹn bẹ́ẹ̀ máa ń jó nù. Ó fẹsẹ̀ mi lé òkúta tó le. Ó forin ayọ̀ sí mi lẹ́nu. Hallelujah. Ẹ wo, à ń dúpẹ́ lọ́wọ́ bàbá God lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Ó máa tásìkò tẹ́ ẹ máa fẹnu ara yín kọrin, tẹ́ ẹ máa fẹnu ara yín gbàdúrà. Ẹ̀yin àkọ́kọ́ gbọ́dọ̀ fi wákàtí kan ká fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ká wá fi 30 minutes tó kù ká wá fi dúpẹ́ lọ́wọ́ bàbá God. Ẹ̀yin ọpẹ́ náà la ṣiṣẹ́ yìí. Let's go.
You love me so You died for my sins. You love me so You bless me now. You bless me now. Oh, my papa. You bless me past my dreams. Take away my sorrows. Come bless me. Come bless me now. Come bless me. Come bless me now. Singing. We bless you, Jesus. We bless you, Jesus. Bright and morning star. We bless you, Jesus. Rose of Sharon. We bless you, Jesus. Come bless me, yeah. Come bless me, yeah. We thank you. We praise you. We love
Igwe, Igwe, Igwe lẹ́ ń gbọ́ yẹn. Kábíyèsí ló jẹ́ Igwe, ọba ló jẹ́ Igwe elédè Ìgbò tẹ́ ẹ̀ bá mọ̀. Mo sọ pé èdè 16 mo gbọ́. Èdè 16 tí bá ní bẹ̀rẹ̀ látòrí Chinese ẹ̀yìn ká gbà. Wọ́n pàtó dára pọ̀ la àti ọmọ kò tí wọ́n yá fún náà. Ẹ gbọ́, ẹ lè mọ̀ túmọ̀ ẹ̀.
Kò sún wa láti máa kọrin ìgbàanì, kò sún wa láti máa kọrin ìgbàanì. Ìwọ tún ni èyí. Ọ̀dà ọ̀dà, mo sọ bẹ́ẹ̀ pé kò sún wa láti máa kọrin ìgbàanì, kò sún wa, kò sún wa láti máa kọrin ìgbàanì. We are not tired to sing the old songs. Àwa tired. Ògo fọlọ́run, hallelujah. Ó rè Gbẹ̀ngà fẹ́lẹ́fẹ́lẹ́ rèé o.
Mo sún wá sí máa kọ́ orin sí.
Ìgbà ni ògo fọlọ́run, hallelujah.
A lè fi gbàgbọ́ kọrin lọ sókè
kíkan. Ògo fọlọ́run, hallelujah. Ọmọ Ọlọ́run ni ẹ́ tán láti máa kú sáyọ̀ pé ọ̀nà yíyé wá sí ọkàn wa ṣàfẹ́rí rẹ̀. Nínú ṣe àwòdì àní ọba wa ológo. Ògo fọlọ́run, ògo fọlọ́run, ògo fọlọ́run, hallelujah. Mo wá dúpẹ́ tèmi, bàbá ṣe ní lórí ọpẹ́ là ń dú.
Kábíyèsí òyìnbó lọ́ba.
Kó bẹ́ẹ̀ fún.
Kábíyèsí òyìnbó lọ́ba. Kábíyèsí òyìnbó lọ́ba. Kábíyèsí òyìnbó lọ́ba.
Ó màmá sọ́ba
bí rẹ̀. Kábíyèsí òyìnbó lọ́ba. Bàbá mi o. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba.
Yeyeyeye.
Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Ó màmá sọ́ba bí rẹ̀. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Alápàlà tó sọ lẹ́yìn lọ. Ẹlẹ́tì dára bí àjẹrè.
Ọgbà
Ọ̀gbàgbà tó ojú ọ̀run bàbá mi o. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba.
Ó màmá sọ́ba bí rẹ̀.
Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Ìwọ ló sọ mí dà láyọ̀.
Ló tún gbé mi ga o. Ìwọ ló sọ mí dèédò.
Tó tún gbé mi ga o.
Ẹ̀dá tó dúpẹ́ ló mọ núrò.
Ẹlẹ́dùmarè mi bàbá. Mi ò tètè mọ̀ pọ́ bí wọn nínú. Ẹlẹ́dùmarè mi bàbá. Ẹ̀dá tó dúpẹ́ ló mọ̀ nínú. Appreciation mi mọ̀ lẹ́nu. Ẹlẹ́dùmarè mi bàbá. Ẹlẹ́dùmarè mi bàbá. Ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹjọ. Ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹjọ. Ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹjọ. Ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹjọ. Káwọ́ sókè kó yìn Jésù. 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 Pàrọ̀nù ti ọ̀rẹ́ mi o. Ọmọ ìkúrò náírà o. Pàrọ̀nù ti ọ̀rẹ́ mi.
Pàrònú tí ọ̀rẹ́ mọ́wọ́ ẹ̀ kúrò lẹ́rán. Ẹ dúpẹ́ lọ́wọ́ bàbá God ni.
Bàbá tí bá mi ṣe.
Bàbá tó bá wa ṣe tó dá wa sí dòní. Olóòní ọjọ́ ìsinmi, ọjọ́ 23 oṣù kẹsàn-án. Ìgbà wo la ṣe Happy New Year àná? Ìgbà wo la tó mọ́dún tuntun náà?
Ẹ̀dá tó dúpẹ́ ló mọ̀ ọ́nù. Ẹlẹ́dùmarè mi bàbá. Bàbá tí bá mi ṣe o. Ó sọ mí dà láyọ̀. Lélelélelele. Lélelélelele.
Mo rọ́rọ́ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kí n ṣá máa dúpẹ́ lótọ́.
Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kí ṣá máa dúpẹ́ lọ́tọ̀.
Ah, ọ̀rọ̀ tèmi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kí n máa dúpẹ́ ló tọ́. Kí wá ní ẹjọ́ mélòó mo tún fẹ́ rò?
Ọlọ́run mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kí ṣá máa dúpẹ́. Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kí
Ẹ́?
Óyá o, óyá o, ọmọ ìgbàlà, ẹ jẹ́ ká jọ yọ̀. Óyá o, óyá o, ọmọ ìgbàlà, ẹ jẹ́ ká jọ yọ̀. Óyá o, óyá o, óyá o, ọmọ ìgbàlà, ẹ jẹ́ ká jọ yọ̀. Óyá o, óyá o, ọmọ ìgbàlà, ẹ jẹ́ ká jọ yọ̀.
Ẹ́?
Ẹ bá mi kí bàbá. Ó ṣeun, ó ṣeun. Ó mú súnmọ́ mi kúrò. Ó ṣeun, ó ṣeun. Ẹlẹ́dùmarè. Ó ṣeun, ó ṣeun. Ó ṣeun láyé mi. Ó ṣeun, ó ṣeun. Ẹ bá mi kí bàbá mi. Ó ṣeun, ó ṣeun. Ẹlẹ́dùmarè. Ó ṣeun, ó ṣeun. Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Ó ṣeun, ó ṣeun. Ẹlẹ́dùmarè. Ó ṣeun, ó ṣeun. Ọba tó jọba lọ. Ọba tó jọba lọ.
Ẹ́? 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 Ah! Ó ṣe kí ni?
Ọba tó jọba lọ.
Ọba tó jọba lọ.
Excellency kábíyèsí o.
Ọba tó jọba lọ.
Supremacy kábíyèsí o.
Ọba tó jọba lọ.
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 Excellency kábíyèsí o.
Ọba tó jọba lọ.
Supremacy kábíyèsí o.
Ọba tó jọba lọ. Adébùkọ́lá Adéjùmọ̀ Ọlọ́ọ̀lúwa, ẹ kú àbọ̀, mo rí yín again. Ẹ́? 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 Ah. Ó ṣe kí ni?
Hallelujah. Jésù ni bàbá. Jésù ni bàbá. Ẹ wo Jésù nínú ayé mi. Ẹ wo Jésù nínú ayé mi. Ẹ wo Jésù nínú iṣẹ́ mi. Ẹ wo Jésù nínú iṣẹ́ mi. Ó ń bá mi ṣe tèmi. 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 Mo ní kí lorúkọ rẹ̀ o?
Ìyanu, ìyanu.
Kí lorúkọ rẹ̀ o?
Ìyanu, ìyanu.
Na wonder, na wonder.
Na wonder, na wonder.
Na miracle, na miracle.
Na miracle, na miracle.
Na wonder, na wonder.
Na wonder, na wonder.
Na miracle, na miracle.
Na miracle, na miracle.
Na wonder, na wonder.
Na wonder, na wonder.
Na miracle, na miracle.
Na miracle, na miracle.
Ọmọ Jésù rẹ̀ ó rí Jésù yà wò. Ọmọ Jésù rẹ̀ ó ẹ jẹ́ ká jọ yọ̀. Ọmọ ìgbàlà, ẹ jẹ́ ká jọ yọ̀. Ọmọ Jésù ẹ jẹ́ ká jọ yọ̀. Everybody ẹ bá sábọ̀. Óyá, óyá, ẹ jẹ́ ká jọ bàbá. Óyá, óyá, ẹ Jésù. Ọmọ ìgbàlà, ẹ jẹ́ ká jọ yọ̀.
Ah! Wọ́n wò pé arákùnrin ń jó, eléyìí ń jó, eléyìí ń jó, ijó Jésù náà ni ẹ, ijó Jésù ni. Ẹ wo abala fàdúrà kọrin la fẹ́ wọ̀ yìí. Àdúdúpẹ́ lọ́wọ́ bàbá gọ̀ọ̀dù ayíká ń gọ̀ọ̀dù káwọ abala fàdúrà kọrin, ṣùgbọ́n kó tó di pé akánlu agbala náà, ẹ jẹ́ ń dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò wa.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé.
Wọ́n ń gbọ́
Everywhere o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Bàbá ló ń ta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland, Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
I will praise you, El Shaddai, from the bottom of my heart. You are worthy of my praise. I will give you all the thanks.
What your prayers cannot do, praises does it better. So join me to praise the Most High God every Sunday morning on Dayo Agboola Radio TV, Baltimore, Maryland, USA at 7 a.m. American time. Telephone +1 443 760 8578. The reason of our living is to praise God.
Jésù máa ṣe o.
Ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣe tí àánú rẹ̀ dúró láé. Ọlọ́run ò dá ènìyàn lásán bí kò ṣe láti máa gbé orúkọ rẹ̀ ga. Ẹ jẹ́ ká darapọ̀ pẹ̀lú Dayọ̀ Agboola lórí ètò Ìyìn Òwúrọ̀ tó máa ń wáyé ní gbogbo ọjọ́ Àìkú níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, agogo 7 òwúrọ̀ nílùú Amẹ́ríkà. Ẹ pè Dayọ̀ Agboola sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +1 443 760 8578.
Abala tá a wọ̀ náà ní fàdúrà kọrin, fàdúrà kọrin fún ara rẹ.
Ó dé sí Ọlọ́run, fàánú bá mi ṣe. Ó dé sí Ọlọ́run, fàánú bá mi ṣe.
Èmi múra náà láti fàdúrà kọrin ni o.
Ó dé sí Ọlọ́run, fàánú yanjú.
Bólórin bá ṣe ń kọ́, ìwọ náà máa kọ́. Bólórin bá ṣe ń kọ́, ìwọ náà máa kọ́. Bá ṣe ń gbàdúrà lórí ètò yìí nìyẹn. Let's go.
Agbára ẹ̀mí mímọ́ wọnú ayé mi kò wá ṣe yanu. Agbára ẹ̀mí mímọ́ wọnú ayé mi kò wá ṣe yanu. Ó fún àwa tọ́lọ́run ò lè ṣe. Ó fún àwa tọ́lọ́run ò lè ṣe. Ó fún àwa tọ́lọ́run ò lè ṣe. Ó gbogbo ṣíṣe ní Olúwa.
Kọ́ tiẹ̀.
Agbára ẹ̀mí mímọ́ wọnú ayé mi kò wá ṣe.
Ó yá wọnú ayé mi wá.
Agbára ẹ̀mí mímọ́ wọnú ayé mi kò wá ṣe yanu. Ó kàn àwa Ọlọ́run ò lè ṣe. Ó kàn àwa Ọlọ́run ò lè ṣe. Ó kàn àwa Ọlọ́run ò lè ṣe. Ohun gbogbo ṣíṣe ní fún Olúwa.
Oníbólórin bá ṣe ń kọ́, ọmọ fẹnu ara ẹ kọ́. Let's go there.
Ọlọ́run tó ṣe ìlérí, á mú ìlérí ṣẹ, ṣe mọ́ ló láyé àtọ̀run, á ṣí ọ̀run fún mi.
Ọlọ́run tó ṣe ìlérí, á mú ìlérí ṣẹ, tó láyé àtọ̀run, á ṣe ọ̀run fún mi.
Ó ṣèlérí fún Dáfídì, ó mú ìlérí ṣẹ, ó ṣèlérí fún Ànà, ó sọ Ànà dọlọ́mọ, ó ṣèlérí fún Máríà, ó bí Jésù fún wa, ṣe bí wọn ló láyé àtọ̀run, wá ṣí ọ̀run fún mi.
Ọlọ́run tó ṣe ìlérí, á mú ìlérí ṣẹ, tó láyé àtọ̀run, wá ṣe ọ̀run fún mi.
Iná wá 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 kọjọ́ wọn run. Iná wá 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 kọjọ́ wọn run. Ogun tí mo jàjàjà tí ò ṣẹ́. Iná wá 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 kọjọ́ wọn run.
Iná wá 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 kó jó wọn.
Iná Olúwa.
Iná wá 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 kó jó wọn.
Jọ̀wọ́ ayé mi dànù.
Ogun tí mo jàjàjà tí ó ṣẹ́. Iná wá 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 kó jó wọn.
Ó yá iná wá nú mi lọ o.
Iná ńlá wọnú mi lọ. Iná ńlá.
Iná wá nú mi lọ o.
Iná ńlá wọnú mi lọ. Iná ńlá.
Ogun Ọ̀nà tí ó gbé gbà láti ràn mí lọ́wọ́. Ọ̀tá mi bá bẹ́ẹ̀ kó rí ọ̀nà.
Ọ̀nà tí mo ṣe gbà sórí yanu.
Ìyanu lórí.
Ara ó gbà bẹ́ẹ̀ orí yọnu.
Ogun ní Fáráò rí.
Tí ó gbé gbà láti ràn mí lọ́wọ́.
Olúwa.
Ọ̀tá mi gbà bẹ́ẹ̀ orí yọnu.
Ọ̀tá mi gbà bẹ́ẹ̀ kó rí ọ̀nà.
Ọ̀tá mi gbà bẹ́ẹ̀ orí yọnu.
Ọ̀tá mi gbà bẹ́ẹ̀ kó
Ọ̀tá mi gbà bẹ́ẹ̀ orí yọnu.
Ọba tó jí Jésù dìde, jí ayé mi dìde.
Ọba tó jí Jésù dìde, jí ayé mi dìde.
Ọba tó jí Jésù dìde, ó jí ayé mi dìde.
Ọba tó jí Jésù dìde, jí ayé mi dìde.
Òkú ọjọ́ 4 ní Lásárù, agbára rẹ̀ ló jí dìde.
Ọba tó jí Jésù dìde, jí ayé mi dìde.
Ọmọbìnrin opó Jáírù, agbára rẹ̀ ló jí dìde.
Ọba tó jí Jésù dìde, jí ayé mi dìde.
Gbogbo tó dòkú nínú ayé mi, agbára rẹ̀ jí wọn dìde.
Ọba tó jí Jésù dìde, jí ayé mi dìde.
Something go happen today.
Something go happen today.
Something go happen today.
Something go happen today.
Fire will come down again.
Fire will come down.
I said fire will come down again.
Fire will come down.
Devil will see me and bow.
Devil will see me and bow.
Enemies will hear me and die.
Enemies will hear me and die.
Problems will see me and run.
Problems will see me and run.
Now, oh, na some people load, carry your load. Oh, na some people load, carry your load.
Oh, na some people load, carry your load. Oh, na some people load, carry your load.
Olúwa májẹ̀mú rẹ̀ ò yẹ. Olúwa májẹ̀mú rẹ̀ ò yẹ. Èèyàn ló yẹ májẹ̀mú o, tọ́lọ́run ò yẹ.
Olúwa májẹ̀mú rẹ̀ ò yẹ.
Kò yẹ rárá.
Olúwa májẹ̀mú rẹ̀ ò yẹ. Èèyàn ló yẹ májẹ̀mú o, tọ́lọ́run ò yẹ.
Bàbá, kò sóhun tẹ́ lè ṣe. Bàbá, kò sóhun tẹ́ lè ṣe. Ẹ wọnú ayé mi o, ẹ wá fàyè mi dára rere. Bàbá mi o.
Bàbá, kò sóhun tẹ́ lè ṣe.
Ẹ bá mi ṣe.
Bàbá, kò sóhun tẹ́ lè ṣe.
Èèyàn mọ ní
Ẹ wọnú ayé mi o, ẹ wá fàyè mi dára rere. Ẹ wo ẹnu ẹ ní kó fi kọ́ tiẹ̀, mo sọ bẹ́ẹ̀ lórí ètò tá a wà yìí, abala tá a wà yìí.
Ayérayé, kò sẹ́ni
Ee.
Ṣẹ̀dá ò lè pa.
Ó.
Ẹ wọnú ayé mi o, kẹ́ tún fi mí ṣe wọ́ndà fáráyé. Ilé olúlayé.
Bàbá, kò sóhun tẹ́ lè ṣe.
Gbogbo ẹ̀ ló lè ṣe.
Bàbá, kò sóhun tẹ́ lè ṣe.
Ọlọ́run yanjú ẹ̀ pátápátá.
Ẹ wọnú ayé mi o, ẹ wá fàyè mi dára rere.
Sọ pé èmi tí mo jìyà lórí ọmọ, wọ́n jèrè ọmọ.
Èmi tí mo jìyà lórí ọmọ, wọ́n jèrè ọmọ.
Gbogbo abiyamọ ayé pátá. Ẹ jẹ́ ká lọ sókè ká gbàdúrà sọ́lọ́run ká sọ wípé èmi tí mo jìyà lórí ọmọ, mo jèrè ọmọ.
Èmi tí mo jìyà lórí ọmọ, mo jèrè ọmọ.
Èmi tí mo jìyà nílé ọkọ, mo jèrè ọkọ.
Èmi tí mo jìyà lórí aya, mo jèrè aya.
Èmi tí mo jìyà nílé ọkọ, mo jèrè ọkọ mi.
Èmi tí mo jìyà lórí aya, mo jèrè aya.
Òun kò ṣe ìjì kó já, ìjì kó dúró, ìjì kó wá.
Kó ṣẹ́ ìjì kó já, ìjì kó dúró, ìjì kó wá.
Òun kò ṣe ìdè kó já, ìjì kó dúró, ìdè kó wá.
Kó ṣẹ́ ìjì kó já, ìjì kó dúró, ìjì kó wá.
Fire of the Lord, Holy Ghost fire, fire protect me.
Protect me.
Fire of the Lord, Holy Ghost fire, fire protect me.
Protect me.
Everywhere I go, Everything I do,
Protect me. Protect me.
My way
Protect me.
My way to school, Protect my husband, Protect my children.
Protect me. Protect me. Protect me.
Ó ṣe ní ọlọ́gbọ́n tí Olúwa bí wọ́n.
Ìwọ o, ìwọ Elédùmarè, ìwọ wo bàbá.
Gbogbo èṣù náà gbógun ti Olúwa bí wọ́n wọ́n sẹ́.
Ìwọ o, ìwọ Elédùmarè, ìwọ wo bàbá.
Gbogbo ọjọ́ tí káfíńtà mi tún Ọlọ́run gbà mí o.
Ìwọ o, ìwọ Elédùmarè, ìwọ wo bàbá.
Alọ́gbé ọ̀sẹ̀ mi lọ́mọdé lọ́wọ́ mi bàbá o.
Ìwọ o, ìwọ Elédùmarè, ìwọ wo bàbá.
Ọ̀pọ̀ èèyàn tó bínú bá mi jà lórí rí pàdé mi.
Ìwọ o, ìwọ Elédùmarè, ìwọ wo bàbá.
Ẹlẹ́ni tó ní kí gbogbo òun lè tán bàbá.
Ìwọ o, ìwọ Elédùmarè, ìwọ wo bàbá.
Kò ṣe ìjì kò já, ìjì kò dúró, ìjì kò wá.
Kó ṣe ìjì kó já, ìjì kó dúró, ìjì kó wá.
Ògùn ó ṣe ìdè kó já, ìjì kò dúró, ìjì kò wá.
Kó ṣe ìjì kó já, ìjì kó dúró, ìjì kó wá.
Ayé mi ṣe ìdè mi já, ìjì mi dákẹ́, ìjì mi
Ẹ ní kó o fi kọ ilé iṣẹ́ fàdúrà kọrin orí ètò fàdúrà kọrin láwà. Abala fàdúrà kọrin lórí ètò Early Praise, Dayọ̀ Agboola Radio TV. Pẹ̀lú ẹ̀kọ́ Philip Okoko, morí yín o, ẹ̀kú àbọ̀. Tolúlọpẹ́ Akíntọ́lá, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀. Tolúlọpẹ́ Akíntọ́lá, màmá dára sí mi, ṣáàfíà lẹ́wà. Let's go.
Someone say my river ti ṣe náà. Someone say my river ti ṣe sẹ́. Someone say my river ti ṣe o. Someone say my river ti ṣe. Can you just say my run over back? Can you just say my run over back? Someone say my river ti ṣe. Someone say my river ti ṣe. Can you just say my river ló bá? Can you just say my river ló bá? Someone say ẹkún mi àtẹ̀rín. Someone say ẹkún mi àtẹ̀rín sẹ́. Can you just say ẹkún mi àtẹ̀yọ̀? Can you just say ẹkún mi àtẹ̀yọ̀? Lágbára bàbá mi lókè. Lágbára bàbá mi lókè. Lágbára bàbá mi lókè. Yes, sir.
Mo ní ajíire ta ló fi rẹ̀ ṣe pé o, wọ́n ní sóríire ó lòwò ríre. Ẹnu ẹni la fi kọ mẹ́jọ, ẹnu ẹni la fi kọ mẹ́jẹ ó lè. Àpèmọ́ra ẹni la pè tèmi dayọ̀. Lọ́jọ́ òní kí n máa rí bá ti ṣe lọ́sẹ̀ yìí, kí n rọ́nà gbégbà lóṣù èyí o, kí n máa rí tajé ṣe lọ́dún èyí, kí n mímọ̀ nínú gbà gbogbo ìdáwọ́lé mi kó yọrí sí rere. Àti àti mú ní kó dẹ̀ mí lọ́rùn, kí n bá wò wájú, kí n máa rẹ́ láàánú, kí n bá wẹ̀yìn wò, kí n máa ríre, kí n bá ṣe ń kọ́lé, kí n máa ra káà, àlàáfíà pẹ̀lú ìrọ̀rùn tí mo fẹ́ bàbá.
Someone say my river ti ṣe. Someone say my river ti ṣe. Someone say my river ti ṣe. Someone say my river ti ṣe sẹ́. Can you just say my run up baby? Can you just say my run up baby? Someone say my river ti ṣe. Someone say my river ti ṣe. Can you just say my money ló gbà? Can you just say my money ló gbà? Someone say ẹkún mi àdẹ̀rín. Someone say ẹkún mi àdẹ̀rín sẹ́. Can you just say ẹ̀gàn mi àdàyọ̀? Can you just say ẹ̀gàn mi àdàyọ̀? Lágbára bàbá mi lókè. Lágbára bàbá mi lókè. Lágbára bàbá mi lókè. Yes, sir. Èyí tí mo fi ránṣẹ́. Ẹ ṣe wọ́n mi lára bàbá. Ṣé bí ẹnu ẹni?
Ẹnu ẹni la fi kọ mẹ́jẹ, ẹnu ẹni la fi kọ mẹ́jẹ. Àní lọ́jọ́ òní kí n má ṣe orí gbé òní lọ́sẹ̀ yìí, kí n má fẹsẹ̀ kọ òní lóṣù yìí, kí n má fẹnu kọ o lọ́dún yìí, kí n má yẹsẹ̀ gbé, kémi má sọnù o, kémi ó tó sọnù, kémi má ṣìnà, kí n tó mọ̀nà. Àbọ̀dé ikú orí mi kọ́, àbọ̀dé òṣì ẹlẹ́dàá mi ò fẹ́, ìkáwọ́lérí ìjẹsẹ̀ mọ́lẹ̀ ẹlẹ́dàá mi ò fẹ́, ìkáwọ́lérí ẹlẹ́dàá mi ò fẹ́, àlàáfíà pẹ̀lú ìbàlẹ̀ ọ̀rọ̀ ni mo fẹ́.
Someone say my river ti ṣe sẹ́. Someone say my river ti ṣe sẹ́. Someone say my river ti ṣe o. Someone say my river ti ṣe o. Can you just say my river ti ṣe? Someone say my run up baby. Someone say my run up baby. Someone say my river ti ṣe. Someone say my river ti ṣe. Can you just say my money ló gbà? Can you just say my money ló gbà?
Ọlá gbàdúrà kọrin ní ẹnu ẹni kó máa sọ nǹkan tó lórí bá mi sọ. Gbàdúrà sínú ayé ẹ, àmọ̀ pé òun lọ ṣọ́ọ̀ṣì, wọ́n tó rẹ̀ ní ti ṣọ́ọ̀ṣì dé náà, gbàdúrà sí i. Àdúrà yìí pọ̀ ju tó bá fẹ́ yàn ní àdúrà síbí kan, ó sàn ju èpè tírélà 10 lọ o. Kẹ́hìndé Adékọ́lá, mo kí yín o, ẹ kú àbọ̀. Ismail Ọláìdé, mo kẹ́yìn náà, ẹ kú àbọ̀. Bídèmí Nancy Akínyẹ̀tẹ̀, mo rí yín o, ẹ kú àbọ̀. Wò. Jehovah Nissi. Jehovah Rapha, Jehovah Shammah. Fún ìwé ẹ̀bẹ̀ mi lọ sílé àṣẹ méje kí n tẹ́. Gbogbo ọ̀rọ̀ lọ́wọ́ yọjọ́ orí. Jẹ́ kí n yọjọ́ sábì lọ bàbá. Ìwọ ni mo bẹ̀bẹ̀ fún. Níre níre là ń sọ̀rọ̀ àtàrẹ. Ayé sọ̀rọ̀ mi níre yẹ. Ayé fòun ayọ̀ wí tèmi. Àlàáfíà ìbàlẹ̀ ọ̀rọ̀ ni mo fẹ́.
Àlàáfíà ìbàlẹ̀ ọ̀rọ̀ ni mo fẹ́ bàbá. Ẹ̀sán wọ́n ṣe máa rí bá ti ṣe sẹ́. Ẹ̀sán wọ́n ṣe máa rí bá ti ṣe o. Ẹ̀sán wọ́n ṣe máa rí bá ti ṣe. Ẹ̀sán wọ́n ṣe máa rí bá ti ṣe sẹ́. Kẹ́yìn jẹ́ ṣe máa rí bá ti ṣe. Ẹ̀sán wọ́n ṣe máa rọ́nà gbégbá. Kẹ́yìn jẹ́ ṣe máa rọ́nà gbégbá. Kẹ́yìn jẹ́ ṣe máa rí mọ́ni ló gbà sẹ́. Kẹ́yìn jẹ́ ṣe máa rí mọ́ni ló gbà sẹ́. Lágbára bàbá mi lókè. Lágbára bàbá mi lókè. Lágbára bàbá mi lókè. Lágbára láṣẹ láyé. Lágbára láṣẹ lọ́run. Lágbára bàbá mi lókè. Lágbára bàbá mi lókè.
Mo ríre, mo ríre, mo ríre gbà o, ó ṣe mí lóore. Mo ríre gbà o, mo ríre, mo ríre, mo ràánú gbà o, ó ṣe mí lóore. Mo ríre gbà o. I am very grateful, Lord. I am very grateful, Lord. My God, thank you for today. Thank you for this day. Thank you for your grace. Mo fẹ́ kẹ̀tẹ̀ bẹ́ẹ̀ kìkì ọba láàánú. Aṣíwájú ohun gbogbo ẹ̀yin ní tọ́ka ń dùn. In my life, oh, Lord, I'm grateful. My testimony, by your grace, oh. Ògbẹ́ni níjà kẹ́lu ọ̀pọ̀ níjà o. Ọlọ́run mi, my comforter, oh. Mo ríre, mo ríre, mo ríre gbà o. Ó ṣe mí lóore. Mo ríre gbà o. Mo ríre, mo ríre, mo ràánú gbà o. Ó ṣe mí lóore. Mo ríre gbà o. Ó ṣe mí lóore. Mo rọ́nà gbé gbà o. His mercy speaks for me. His goodness follow me. Ó dá mi sílẹ̀. Ó fún mi láyọ̀. Ayé mi dára sí. Now one for
My King of everlasting reign. Oh, my Father, thank you for your love. Òkìkí tí bọ́tọ̀ ìyá, Lion of Judah, àtúbọ̀tán mi dára ju iṣẹ́ Olúwa mi. I lift my head up high in glory. You never let me bow in shame. Kí lẹ ṣe fún mi, Ọlọ́run mi? Kí ni màá fi san oore bàbá mi mọ́?
Mo ríre, mo ríre gbà o. Ó ṣe mí lóore. Mo ríre gbà o. Mo ríre, mo ríre, mo ràánú gbà o. Ó ṣe mí lóore. Mo ríre gbà o.
Bọ́lá ní mọ̀ kú òde àná ikú àbọ̀ bàbá. President ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà nìyẹn o. Bàbá wa Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹni praise náà rèé o, ìyìn àjímúná. Ẹ̀ ń bá bóde ọ̀fẹ́ ó bá dùà, ẹ̀ ń bá bómi ìṣẹ́wọ́ bóúnjẹ níbi tẹ́ ẹ bẹ́tò ìdé náà. Ẹ wò ó, department láwà. Ẹ ẹ ẹ ẹ ẹ ẹ. Lára George báwa dá sí, let's go there. Lára George rèé, ó ní hallelujah, hallelujah.
Hallelujah, hallelujah, hallelujah. In every situation, hallelujah.
Ẹ ṣé sà, bàbá wa Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, president ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà. Wọ́n ní thank you so much, God bless you, sir. Aliya Confresco, mo rẹ́yìn náà. Aliya Confresco, ẹ kú àbọ̀ sórí ètò wa o. Ẹ wò ó, àti gbìyànjú ẹ̀gbọ́n round up náà nìyẹn. After hallelujah, ìjó kábíyèsí ló kù, àbí kí ló tún kù? Kálọ̀ jíjó kábíyèsí, ìjó bàbá wa lókè, ọba tó dá wa sí. Ṣùgbọ́n kọ́tọ́ kan gbà ń ẹ̀jẹ̀ kó gba hallelujah iná, let's go there. Ìṣeré bàbá, òde àná kọjá bìkíáfù, òde àná sẹ́lẹ̀kẹjọ, òde àná ó ṣàpòrópòrò. Ẹ ǹjẹ́ gbogbo ní aka pàdé níjọ́ Sátidé. Last born Banki, orí yìí ò, ẹ kú àbọ̀. Last born Banki, ṣé àfihàn lẹ́wà? Ètò wa, ètò yín, early praise ló ń lọ lọ́wọ́ o. Àti ẹ̀sìn round ẹ̀ up ní ìdílé kó lọ lọ́wọ́. Wà á mo ní ẹ̀ ń bòrè ọ̀fẹ́ ó ti bá dùà, ẹ̀ ń bòmí ìṣẹ́wọ́ bóúnjẹ. Bàbá wa Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, wọ́n ní we are ready for next Saturday. Ó máa ṣá prapra, ó lẹ́gbọ́n yẹn. Ó máa ṣá prapra ní Saturday. Bàbá ló ń táṣọjọ́ bí ní Sátidé. Yes, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá yẹ̀ ń gbọ́, ẹ̀yin tẹ́ wà ń bọ́ tíbọ̀, ẹ̀yin tẹ́ wà gbogbo Maryland, ẹ máa bọ̀. Ó ṣẹlẹ̀ mẹ́ẹ̀. Lásán bàǹkì, ó ní bàbá nìyẹn, bàbá nìyẹn. Ó ṣàpòrópòrò, ó ṣàprapra, ó latẹ́bọ́ kí ó fa látàdá ní ó wọ miniskirt. Ẹ ṣeun lásán bàǹkì, ó ní ẹkú ètò sáà, ètò lètò, ó kọjá bẹ́ẹ̀. Real praise lètò, ètò tó ń datẹ́gùn láàmú lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ wò ó, àwọn àti ẹ̀ up náà nìyẹn. Ẹ jẹ́ pàdé lọ́la lórí ètò wa Ṣọwọ́yá. Ó ṣe pàtàkì kágbàlejò kan wá lọ́la. Ẹ a sì finalize ẹ̀ lọ́wọ́ ni. Yes, lọ́la lórí ètò Ṣọwọ́yá, gbogbo táwọn máa sọ náà towards party Sátidé ni o. Ó máa ṣa poroporo. Wọ́n ní ọ̀bẹ ẹgbẹ́ ìkú di ara ẹ̀, irọ́ ni. Ayé àtijọ́, àwọn ọ̀bẹ kan wà, wọ́n máa ń bend ẹ̀ báyìí, a máa gbé ìkú di ẹ̀ lọ ni. Ẹyin àbí tí ìbá lè ṣe advertisement bẹ́ẹ̀ de tèmi tàbí ló ti yẹ kí n ṣe ẹ bí akólà kó lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọlà ewé ló kọlà fún. Hallelujah rèé by Lara George. After ẹ̀, ká lọ jíjó kábíyèsí. Alright. Àsìkò tó ká máa palẹ̀ mọ́. Àwa náà lè múra ṣọ́ọ̀ṣì, àárẹ̀ ṣọ́ọ̀ṣì, àárẹ̀ jọ́sìn, àdìkọ́ ṣe first service, àlọ́ ṣe second service. Ẹ jẹ́ dídó kábíyèsí ọba òkè tó ń bẹ ráyé láàánú, olú ọba tó ń jẹ́ èmi ni èmi ni, ọba tó lani, atópani, atójíni, atótúni ṣe, ọba tó ti mọ̀nà débi tẹ́nìkan ò mọ̀ rí, ọba tó gbé fún wọlé bí ẹ̀ ó lọ tóbi gbàngbàngbà jẹ̀rẹ̀jẹ̀rẹ̀ kábíyèsí.
Ẹ alágbára ńlá tó ń ṣoore fún Dayọ̀ Agboola pé ṣoore fẹ́yìn náà lò ó. Ẹ má jẹ wà, ẹ má jẹ wà selfish díẹ̀. Ẹ jẹ́ lọ níjó kábíyèsí o. Ọba náà tó jẹ́ ká rí, tó fún wa lójú tá a fi ń rí, tó fún wa létí tá a fi ń gbọ́ràn, òun ló wà pẹ̀lú wa lójoojúmọ́ tá a bá lọ tá a ń bọ̀. Òun ló ṣọwọ́ láti bẹ̀rẹ̀ ọdún yìí títí lásìkò yìí. Ẹ gbọ́ mo ránṣẹ́ ẹ̀, mo ránṣẹ́ ẹ̀, mo ń dá sílẹ̀, ó ṣe bẹ́ẹ̀. Tẹ́nibọ̀dì bá ní o má jòjó kábíyèsí wa lọ pé kí nìyẹn? Kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Ìbílẹ̀ o, ìbílẹ̀ o, ìbílẹ̀ o, ìbílẹ̀ àní. Kí nìyẹn? Kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Because Olúwa bless you, ìbílẹ̀ jẹ́ kí n jíjó kábíyèsí. Ah. Facebook náà fẹ́ block ẹ̀ kí abọ́ni jáde. Kí ló dé ẹ fẹ́ block ijó kábíyèsí? Láti jọ yẹ block ẹ̀ ní wájú àárọ̀ yìí lọ́lọ́pàá kó ní sá lọ. Olódodo ń lọ ṣáájú ọjọ́ bí. Olódodo ń lọ ṣáájú ọjọ́ bí. Agogo ayọ̀ rèé, ọ̀yà wọlé ká tó block ẹ̀. Let's go. Ẹ̀gbọ́n ni wọ́n náà fẹ́ block ẹ̀. Olódodo sá lọ ṣáájú ọjọ́ bí. Wọ́n ní your live video will be removed soon if you continue to broadcast unauthorized songs. Ah, ó kọjá àbìkí ápù. Agogo ayọ̀ mi ó máa ró.
Agogo ayọ̀ mi ó máa ró.
Agogo ayọ̀ mi ó máa ró.
Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́.
Agogo ayọ̀ mi ó máa ró.
Oró kàngó kàngó,
Oró kàngẹ́ kàngẹ́. Ibi gbogbo tí mo bá wà ó máa ró o. Lórílẹ̀‐èdè Amẹ́ríkà ó máa ró o. Títí dé gbogbo Yúróòpù pátá ó máa ró o. Àti káàkiri àgbáyé ó máa ró o. Oró kàngó kàngó,
oró kàngẹ́ kàngẹ́.
Oró kàngó kàngó,
oró kàngẹ́ kàngẹ́.
Oró kàngó kàngó,
oró kàngẹ́ kàngẹ́.
Àti oró kàngó kàngó,
oró kàngẹ́ kàngẹ́.
Ilẹ̀ òní tó mọ́ ó máa ró. Ó dàbọ̀. See ya tomorrow.